Nàìjíríà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí oko. Àárọ̀ yìí báyìí ni àwọn brọ́dà mi dédé pè mí. Wọ́n ní kí n máa bọ̀ lóko. Wọ́n ní kí n wá wo irú iṣẹ́ tí àwọn Fúlàní darandaran tán ṣe kílẹ̀ tó mọ́. Oko ẹ̀gẹ́ níbí yìí. Èmi mo dẹ̀ ní oko ẹ̀gẹ́ yẹn ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Wọ́n máa ń pe oko yẹn ní ọ̀nà Mọ́là. Ibẹ̀ ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́. Ni àwọn darandaran ná kó ẹran wọn wọlé, ná dẹ̀ daran sínú oko yìí. Ẹ wo ẹ̀gẹ́ tá a fi owó bówó owó ńlá tá a fi ṣiṣẹ́ sí. Ìgbẹ́ wọn lẹ̀ ń wò nílẹ̀ yìí o. Ìgbẹ́ àwọn màálù yẹn lẹ̀ ń wò yẹn o. Gbogbo ibí báyìí, oko tó ń lọ bíi about 4 hectares òun ni Fúlàní da ẹran sí kílẹ̀ tó mọ́, tán dẹ̀ ṣe báyìí, tán dẹ̀ parí gbogbo ẹ̀. Ṣe náà ń wú ẹ̀gẹ́ yẹn, bọ́n ṣe ń wú náà ń kó fún àwọn ẹran wọn táwọn ẹran ń jẹ. Ẹ wo nǹkan o. Ṣé a lè sọ pé ìjọba wà ní Nàìjíríà báyìí? Àbí ká sọ pé àwọn tó ń ṣèjọba, ká sọ pé wọn ò mọ ojúṣe wọn? Torí tó bá jẹ́ pé ìlú tí ìjọba wà ni, tí àwọn tó dẹ̀ ń ṣèjọba tán mọ ojúṣe wọn, kò sẹ́ni tó lè dédé wọnú oko ọmọ ẹnìkejì ẹ̀ kó dẹ̀ dánrù nǹkan báyìí wò lóru mọ́jú. Àmọ́ mò ń ṣe eléyìí kí gbogbo ọmọ Nàìjíríà kán lè mọ nǹkan tí à ń fèsì lápá ibí yìí lórí oko. Àwa tá à ń ṣiṣẹ́ oko nílẹ̀ Yorùbá, pàápàá lẹ́kìtì ní Ìkẹ́rẹ́. Ẹ wò ó, inú oko mi nìí. Nígbà tí a bá sọ wípé kí ìyà má jẹ ìyàwó àtọmọ, káwa náà kó má dẹ̀ di pé ṣe ni à ń tọrọ jẹ àbí ṣe là ń hùwà tí ò tọ́ nínú ìlú. Tá a wọnú oko lọ, tá a ṣiṣẹ́ oko, tó wá di pé òru gànjọ́ ni àwọn Fúlàní náà dẹ̀ kó ẹran sí, náà ṣe gbogbo oko yẹn bó ṣe wù wọ́n. Ẹ máa wò ó. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí oko lóru mọ́jú. Ìránṣẹ́ Ọlọ́run ni mí o. I'm a pastor, I'm a clergyman. Mo dẹ̀ ń ṣiṣẹ́ oko torí pé mi ò fẹ́ wojú ọmọ ìjọ, mi ò dẹ̀ fẹ́ hùwà àìtọ́. Mo dẹ̀ gborí oko lọ wípé at least kọ́mọ àtìyàwó kan lè jẹun, kí n lè bọ́ wọn properly, èmi náà kí n lè keep integrity mi as a man of God. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá a bá pàdé o. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí oko o. Gbogbo àwọn tá a jọ dáko síbí báyìí, the same thing náà ń lament. Àwọn ìgbìrà tó wà ní gbogbo agbègbè báyìí náà wá wò ó láàárọ̀ ìtàn sọ pé à mi ò tí ì rí nǹkan kan, pé kí n wá wo oko wọn bọ́n ṣe ṣe sí gbogbo ibí nìyẹn o. Ẹ wo orí oko o. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní darandaran ń dánwò. Tá a dẹ̀ sọ pé ìjọba wà ní Nàìjíríà, tá a dẹ̀ sọ pé àwọn kan wọ́n ń ṣèjọba lé wa lórí nínú ìlú yìí. Ẹ wo irú ìwà àtìṣe tí àwọn kan ń wù torí pé wọ́n fẹ́ bọ́ ẹran wọn. Àwọn náà gbàgbé pé irú iṣẹ́ yìí, owó la fi ṣe. Ibi tí èèyàn ti ná owó tó tó báyìí sí, tó jẹ́ pé in the next 3 months àwọn ẹ̀gẹ́ ẹ̀ máa mature, tá a dẹ̀ máa retí pé at least millions of naira máa jáde ńbẹ̀. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí o. Ẹ wo irú nǹkan tí àwọn darandaran ṣe sí báyìí o. Ẹ wo irú ìwà tí àwọn ènìyàn tó jẹ́ pé tara wọn nìkan náà mọ̀, tán mọ́ tọmọ ẹnìkejì wọn. Ẹ wo irú ìwà tán wù kílẹ̀ tó mọ́. Ẹ wo irú nǹkan tán dánwò. Ẹ wo bọ́n ṣe ṣe ẹ̀gẹ́. Ẹ wo àwọn ẹ̀gẹ́ lẹ̀ ń wò ńlẹ̀ yìí o. Wọ́n dìídì wọ́n ń wú fún ẹran wọn kẹ́ran wọn jẹ́. Ẹ wò ó, ṣe ń rí? Ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà ń rí báyìí o? Gbogbo ẹ̀yin ọmọ Ìkẹ́rẹ́, kété ọmọ Ìkẹ́rẹ́ sì ń rí bẹ́ẹ̀ o. Irú kì í darandaran ṣe lórí oko bẹ́ẹ̀ o. Ìrí kan ti ṣokora bẹ́ẹ̀ o. Ṣé èyí náà dá bẹ́ẹ̀ lùlù kọ́ léjọba o? Ṣé irú èyí náà bẹ́ẹ̀ ṣó ṣe métí gbọ́, ṣó ṣe mójú o? Lùlù kàwí ìrà kan ń ṣèjọba lé a lórí o. Kí ọ̀nìyàn kan dẹ̀ bọ́ sórí oko bẹ́ẹ̀, kan sórí oko bẹ́ẹ̀ yìí, kan bá kété òkè lórí oko jẹ́. Sí ń rí o, ọmọ Ìkẹ́rẹ́ hàn kété lulẹ̀ lóko ìjàre bá mójú o. Kí n dẹ̀ bá mi ṣíà fídíò Let this video go viral. Let it get to the appropriate authority, even to the president and the governor. Let them see what we are facing. Let them see what the Fulani herdsmen are doing to us. The Igbira people, they protested some days ago against this thing. Yet, nothing has been done. Please and please, Nigeria, my fellow Nigeria, this is what we are facing in the farm. This is what we are witnessing on daily basis. It happens. Please and please, the appropriate authority.